Ẹ káalẹ́. Mo kí onílé, bẹ́ẹ̀ ni mo kí àlejò, mo kí obìnrin, bẹ́ẹ̀ ni mo kí ọkùnrin. Mo kí wa wípé a kú àlàjá ọdún. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àrólé Bàbá Tẹ́ntẹ́n, Olú Mike Ọbalọ́lá JP, ẹ má bínú, ibi tó ká mi mọ́ náà ni mo ti ní kí n sáré ṣe short video yìí. Mo kí wa pé a kú àlàjá ọdún o. Lágbára Elédùmarè, ní ìwòye ọdún eléyìí tó ń bọ̀ tí a máa ṣe yìí, orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá, òun la ti máa ṣe eléyìí tí ọdún eléyìí tó ń bọ̀ yìí, orílẹ̀-èdè Yorùbá la ti máa ṣe o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní ti ọ̀sán yìí àbí ní ti àṣálẹ́ yìí kì í ṣe ohun tó pọ̀ rárá. Information kan ni mo kàn fẹ́ fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Bàbá mi Bright Alabi, ẹ káàbọ̀. Ẹ̀yin olólùfẹ́ Àròlé Bàbá Tẹ́ntẹ́n, Olú Mike Ọbalọ́lá JP, mo kí wa, mo kí wa wípé a kú iṣẹ́ takuntakun eléyìí tí à ń ṣe fún orílẹ̀-èdè wa, ilẹ̀ Odùduwà. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń tẹ bá ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo fẹ́ kẹ́ bá mi máa share program yìí. Information ni mo fẹ́ pass fún gbogbo ọmọ Yorùbá tó wà nílé àti lókè òkun. Ẹ̀yin tí ẹ wà lókè òkun, ẹ bá mi share program yìí. Ẹ̀yin tí ẹ wà ní orílẹ̀-èdè Yorùbá, mo fẹ́ kẹ́ bá mi share program yìí, ẹ jọ̀ọ́, nítorí pé kí information yẹn kó ba lè dé ibi tó yẹ kó dé ni o. Òun ni mo ṣe ní kí ẹ jọ̀wọ́ kí ẹ bá wa. Abigail, mo kí yín, ẹ káàbọ̀. Adéjàre Ahmed, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo kí gbogbo wa bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share information yìí, mo bẹ̀ wá ni nítorí Ọlọ́run, ẹ bá wa share. Àkànṣe àdúrà pàtàkì kan, òun ni ẹgbẹ́ àwa ọmọ Yorùbá Ìmọ́lẹ̀ Ńlá, òun ni a gbé kalẹ̀ láti gbà fún orílẹ̀-èdè Yorùbá, torí pé tí ẹ bá wo ibi tí a bá iṣẹ́ Yorùbá, Evangelist Fúnkẹ́ Ìgè, ẹ̀yin olólùfẹ́ Àrólé, mo kí yín o. Evangelist wa, ẹ jọ̀wọ́, a invite yín lálẹ́ yìí, a invite yín lálẹ́ yìí sí ìpàdé àdúrà eléyìí tí à ń sọ yìí. Tí ẹ bá lọ sí orí ìkànnì mi, Àrólé Baba 1010 TV 1, ẹ máa rí link tí ẹ máa lò fi wọlé sí ìpàdé àdúrà tí mò ń sọ lálẹ́ yìí. Evangelist wa, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni, ẹ share program ibẹ̀ ṣe ń wọlé, torí ọ̀rọ̀ ń bẹ tí a fẹ́ sọ fún ara wa ní yàjóyàjó ni o. Àkànṣe àdúrà kan ń bẹ tí àwa ọmọ Yorùbá, ẹgbẹ́ àwa ọmọ Yorùbá Ìmọ́lẹ̀ Ńlá tí a gbé kalẹ̀ fún gbogbo ọmọ Yorùbá nation, gbogbo ọmọ Yorùbá tí ó nífẹ̀ẹ́ Yorùbá nation tọkàntọkàn. Ohun yìí jáde, àṣẹ dẹ̀ tẹ̀lé. Message yẹn jáde wípé ká gba àdúrà 21 days, 21 days fasting and prayer. Wọ́n ní ká gbà á fún orílẹ̀-èdè Yorùbá, ní pàtàkì jùlọ níbi tá a dé lọ́jọ́ tòní. Ẹ mọ̀ wípé ibi tá a dé báyìí, ó ti di wípé àwọn ọ̀tá wa ti dìde, wọ́n ti dìde ogun, wọ́n ti dìde ogun, wọ́n ti dìde ìjà láti make sure pé wọ́n da àlàáfíà, omi àlàáfíà Yorùbá nation. Wọ́n ti dìde ìjà láti dàrú. Wọ́n ṣe é ṣe é ṣe ní 2022, wọ́n bá wa pò gidi tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n ṣèkì gbogbo ọmọ Yorùbá pẹ̀lú irọ́, pẹ̀lú ẹ̀tàn àti rìkíṣí, pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ kò bákùngbé eléyìí tí wọ́n ń sọ jáde lẹ́nu. Àwọn ará bí wọ́n á tún mú àgbàlagbà, wọ́n á tún máa bu, wọ́n á sọ̀rọ̀ sí bàbá Bánjí Akíntóyè, wọ́n á sọ̀rọ̀ oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ yàtọ̀ sáwọn bàbá tí a ti ẹ̀ dárúkọ yìí. Ìpàdé àdúrà tí a gbé kalẹ̀ yìí, ó wà fún gbogbo ọmọ Yorùbá láti lè gbà á fún 21 days yẹn, láti wípé kájọ gba àdúrà yẹn. Àkòrí àdúrà náà ni wípé Ọlọ́run mi Olódùmarè, dìde nínú ìbínú rẹ, Dìde ìgbéníjà fún àwa ọmọ Yorùbá tí à ń pè fún Yorùbá Nation. Dìde nínú àánú rẹ, dìde ìgbéníjà fún gbogbo àwọn ọ̀tá tí wọ́n dì pàǹpá mọ́ Yorùbá Nation yìí pé kò ní lọ, pé kò ní wá sí ìmúṣẹ. Àkòrí àdúrà ni pé Ọlọ́run mi, dìde ìgbéníjà, dìde nínú ìbínú rẹ lé gbogbo àwọn ọ̀tá tí wọ́n ṣì wá lọ́nà àbí tí wọ́n fẹ́ da ìrìn àjò Yorùbá Nation rú. Dìde nínú ìbínú rẹ kó o fa agbára wọn ya. Dìde nínú ìbínú rẹ. Bàbá Confam International, ẹ káàbọ̀ bàbá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Inú mi dùn láti rí yín ní orí show mi lónìí. Akíkanjú ọkùnrin ogun akérarararara ẹ fún Yorùbá Nation, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá wa, I invite yín náà wá sí ìpàdé àkànṣe àdúrà eléyìí tí a pe gbogbo ọmọ Yorùbá sí láti gbà fún orílẹ̀-èdè Yorùbá, láti gbà fún gbogbo àwọn ọ̀tá tí wọ́n ń di o o tí wọ́n ń di Yorùbá Nation, tí wọ́n ní Yorùbá Nation ò ní lọ. Bàbá wa Confam, pẹ̀lú àṣẹ tó ń bẹ lẹ́nu yín, torí pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni yín, olùgbàlà Elédùmarè òun ló fi sí yín lẹ́nu o, tó ní gbogbo nǹkan tí ẹ bá ti ń sọ pé kí Ọlọ́run Elédùmarè kó òun Ọlọ́run Elédùmarè á máa fi àṣẹ sí fún yín. Ṣé wá rí ẹnu àṣẹ yẹn, a pè yín wípé kẹ́ wá fi gba àdúrà lórí gbogbo àwọn ọ̀tá tí wọ́n ń da omi àlàáfíà Yorùbá Nation, tí wọ́n ń dàrú, tí wọ́n ṣe ní 2022, tí wọ́n ní wọn ò ní padà àfi tó bá make sure pé wọ́n dìbò 2023 kó tó já okùn, kó tó jáwọ́ kúrò lọ́rọ̀ wa, tí wọ́n ní ó dìgbà tí gbogbo ọmọ aládé bá ṣègbé kó tó di pé wọ́n túwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ wa. Bàbá mi Confam International, ẹ jọ̀wọ́, ẹ bá wa wọlé o láti wá gba àdúrà lórí gbogbo àwọn ọ̀tá wa, torí pé tí ẹ bá wọlé Yorùbá, inú ìpayín keke àti ìdààmú ńlá òun ni ọmọ Yorùbá wà o. Ẹni tó gbádùn nílẹ̀ Yorùbá, tó gbádùn nílẹ̀ Yorùbá, tó sọ pé tó ń gbádùn nílẹ̀ Yorùbá, àwọn olóṣèlú nìkan ni. Lẹ́yìn olóṣèlú, kò tún sí ẹlòmíràn tó tún gbádùn nílẹ̀ Yorùbá mọ́. Fúdìí èyí, bàbá mi, ẹ dìde o, gbogbo ẹ̀yin akíkanjú, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ wípé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tolódùmarè ni, ṣùgbọ́n tí Ọlọ́run tún fi àṣẹ sí yín lẹ́nu. Afẹ́kẹ́ ẹ dìde ní 21 days fasting and prayer eléyìí tí ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá Ìmọ́lẹ̀ Ńlá tí a gbé dìde, Ògo Adúláwọ̀, láti fi ṣe ìrànlọ́wọ́ àti jàjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá láti dúró. Ẹ jọ̀wọ́, abẹ̀yìn ni. Tí a bá tiẹ̀ sọ wípé a need action fún ilẹ̀ Yorùbá, ara action náà lélẹ́yìí, torí pé ṣé ẹ mọ̀ wípé Olúwa sọ wípé bí ò bá ṣe wípé òun Ọlọ́run Elédùmarè pé òun kọ́lé náà tán, ó ní ẹni tó ń kọ́lé ń ṣe lásán ni. So láì jẹ́ wípé Ọlọ́run fi ọwọ́ sí nǹkan tí à ń ṣe yìí, bàbá tiẹ̀ ń pariwo dọ́là, ká máa yìnbọn dọ́là, tọ́lọ́run ò bá fọwọ́ sí, asán bá ń sá òun là ń ṣe. So Ọlọ́run Elédùmarè ní ká ẹja kọ́kọ́ gbé síwájú, ní pàtàkì jùlọ nínú ìrìn àjò tá a wà yìí, níbi tá a dé dúró yìí, tí àwọn kan ń dìde ogun mọ́ wa báyìí, tọ́ni sẹ́ẹ̀ lá àfi tí ọmọ Yorùbá bá ṣègbè. Ìdí nìyí o tí mo fi fẹ́ kí gbogbo wa ó dìde, ká dìde ìjà, ká dìde ìbínú láti gba àdúrà, láti wa iná lé orí gbogbo àwọn ọ̀tá wa, láti wa iná lé orí gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ kí Yorùbá Nation kó láṣeyọrí. Bá a ṣe wá fẹ́ gbàdúrà náà rèé o. Ọ̀nà tí a fẹ́ gbà ṣe àdúrà náà rèé o. Ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ máa bá mi share. Èmi ọmọ yín náà ni, àbúrò yín tẹ́ nífẹ̀ẹ́ sí yẹn, ṣàrà lójú ọ̀tá tó ń wò wá tẹ̀gbintẹ̀gbin. Kí Olódùmarè kó bá wa fọ́ igi mórí gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀tá èmi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n, Olúmọ ìkọba lọ́la JP. Bá a ṣe wá fẹ́ gba àdúrà náà rèé o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. 21 days la pè é. Ó ti bẹ̀rẹ̀ látàná, àtàná la ti bẹ̀rẹ̀, àtàná la ti bẹ̀rẹ̀ àdúrà ìgbéníjà yìí, àtàná la ti bẹ̀rẹ̀ àdúrà ìbínú lórí àwọn ọ̀tá wa yìí, lórí gbogbo àwọn ọ̀tá tó ń fa ètò fẹ́ fa Yorùbá Nation tí wọ́n ń fà á sẹ́yìn, Tó wá jẹ́ wípé ọmọ aládé ò wá fẹ́ mọ ibi tó yẹ kó lọ mọ́. Ṣé eléyìí ni ká tẹ̀lé ni? Ṣé eléyìí ni ká tẹ̀lé ni? Ó wá dáradáradá, ó wá fẹ́ dojúrú, ó fẹ́ dojúrú bí ẹsẹ̀ tílọ̀. Kò wá yí ọmọ aládé mọ́. Ta ló tiẹ̀ wá ń parọ́ nínú àwọn méjèèjì yìí gan? Kò tiẹ̀ wá yé wa mọ́. Ta ló ń kó wa ṣìnà gan nínú àwọn méjèèjì yìí gan? Kò tiẹ̀ wá yé wa mọ́. Ó ti wá fẹ́ da, ó ti fẹ́ da, ó ti fẹ́ da nǹkan míì lójú ọmọ aládé. Ẹ má mi kọ o, ẹ má mi kọ, ẹ má fòyà o. Láìpẹ́ láì jìnnà, ẹ mẹni tí Ọlọ́run Elédùmarè fi rán o. Láìpẹ́ láì jìnnà, ẹ máa mú ẹni tí Olódùmarè gbé adé fún. Ẹ̀yin ẹ má sọ ìrètí nù o. Gbogbo ẹ̀yin ọmọ aládé, ẹ má sọ ìrètí nù. Ẹ má jẹ́ kí ìrètí yín ó sọnù. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ó kọ́ ọkàn yín, nítorí pé ojú ogun la wà yìí. Ibi tá a dé yìí gangan la fi fẹ́ fi mọ ibẹ̀ láti máa mọ àwọn tó dúró tán forí fún Yorùbá Nation. Ibi tá a dé dúró yìí gangan la ti máa mọ ẹni tó jẹ́ wípé ó dúró tán fún orílẹ̀-èdè Yorùbá láti dúró. Ibi yìí gangan lolódùmarè ti fẹ́ test ìgbàgbọ́ gbogbo wa. Ìkóríta tá a dé yìí lolódùmarè ti fẹ́ wo kí lẹ fẹ́ ṣe. Ìkóríta tá a dé yìí, ibẹ̀ lolódùmarè ti fẹ́ yẹ ìgbàgbọ́ yín wò. Ìkóríta tá a dé yìí, ibẹ̀ gọ́gọ́gọ́ lọ́lọ́run Elédùmarè ti fẹ́ yẹ̀ yín wò. Ṣé lóòótọ́ lẹ dúró tọkàntọkàn? Ìkóríta tá a dé yìí ni Ọlọ́run ti fẹ́ bẹ̀ṣẹ̀ yín wò. Ǹjẹ́ lóòótọ́ lẹ ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ aládé, mo bẹ̀ yín, mo fi Olódùmarè bẹ̀ yín, ẹ má kó ìrẹ̀wẹ̀sì o. Mo fi Ọlọ́run ẹlẹ́dàá mi bẹ̀ yín, adẹ́dàá ṣẹ̀dá, ọba tó nílé ayé, tó dálé ayé, tó fi ilé ayé ṣe àpótí ìtìsẹ̀. Mo fi bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ aládé o. Ọ̀nà wa ò dàrú, àwọn tó fẹ́ dàrú torí tiwọn náà la ṣe gbé àkànṣe àdúrà 21 days yìí dìde. Ẹ̀yin ọmọ aládé, mo ní ẹ má jò ó rẹ̀ yín, ẹ má jò ó sùn yín. Ẹ̀ ń bira yín pé àá, kí ló tiẹ̀ wá ń ṣẹlẹ̀ báyìí? Ẹ̀ ń bira yín wípé kí ló dé gan báyìí, ibo la tiẹ̀ wá ń lọ? Mo lẹ́ ń bira yín wípé ta ló ń parọ́ nínú àwọn méjèèjì yìí gan? Mo lẹ́ ń bira yín pé ibo la tún já sí yìí gan? Mo lẹ́ ń bira yín pé ṣé ǹjẹ́ Yorùbá Nation ìjó tiẹ̀ máa ṣe é ṣe ṣá lọ́dún yìí? Ẹ̀ ń bira yín wípé ǹjẹ́ wọn ò ní ṣe election báyìí? Ẹ̀ ń sọ fúnra yín wípé, àbí ẹ̀ ń sọ fún ẹnì kejì yín wípé ah, Ìdòwú, tí wọ́n bá ti lè di ìbò Nàìjíríà, kò sí Yorùbá Nation mọ́ láyé, ó tún di lẹ́yìn 100 years míì. Ìyẹn dẹ̀rẹ́, ìran iṣẹ́ tí wà yá ti lọ, inú ìyà làwọn ọmọ wa máa bọ́ sí. O ti ń sọ fún ẹnì kejì rẹ bẹ́ẹ̀. Mo ló ti ń rò wípé ǹjẹ́ kì í ṣoko ẹrú yìí ni ọmọ aládé máa kú sí báyìí? O ti ń rò nírò wípé ǹjẹ́ ọ̀nà àbáyọ ǹjẹ́ ó tún wà fún ìṣòro wa ní ilẹ̀ Yorùbá báyìí? Mo ló ti ń wò ó, o ti ń rò sí ara rẹ wípé ǹjẹ́ kì í ṣe ìyà yìí ni mo máa jẹ kú báyìí? Mo wá rọ̀ ẹ́, mo wá bẹ̀ ọ́, mo wá fi àkókò yìí sọ fún ọ wípé kò tí ì pẹ́jù o. Mo wá fi àkókò yìí sọ fún ọ wípé má sọ ìrètí nù o. Mo wá fi àkókò yìí sọ fún ọ wípé kò sí kò Ọlọ́run mi o, ẹlẹ́dàá mi o, adẹ́dàá ṣẹ̀dá o, mo wá ń sọ fún ọ lọ́wọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí wípé oko ẹrú yẹn ò ní kú síbẹ̀. Mo wá fi àkókò yìí sọ fún ọ wípé ẹni tó máa gbé wa dé èbúté ògo wa, mo ní ẹ máa rí olùgbàlà wa ní kòpẹ́kòpẹ́ yìí. Mo wá fi ń dá ọ lójú pé gbogbo nǹkan tó ń rò sí ara rẹ yẹn, má mi kàn, má ro èròkèrò sí ara rẹ mọ́, bí kò ṣe wípé jí láàárọ̀ kó jájọ gba àdúrà 21 days tá a gbé kalẹ̀ yìí. Dìde lórí ibùsùn rẹ, kúrò nínú èròkèrò ọkàn rẹ, nítorí pé Ọlọ́run ti ṣeun, àánú rẹ ti dúró láéláé. Tí o bá tún sọ̀rọ̀ lórí ìkànnì, wọn á gbà á lọ́wọ́ rẹ, wọn á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ọ bíi pé kó bínú yọra rẹ kúrò lórí ìkànnì. Ogun yẹn náà nìyẹn o. Àwọn ogun tí a fẹ́ dojúkọ láti ṣẹ́ nìyẹn, nítorí pé àwọn ọ̀tá ti wọlé wá. Àwọn ọ̀tá ti wọnú Yorùbá Nation ju àwa tí a jẹ́ ọmọ Yorùbá gan lọ. Ogun tí a fẹ́ ṣẹ́ ní 21 days fasting and prayer yìí, ogun tá a fẹ́ ṣẹ́ nìyẹn.
Ìwọ ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, mo ní kó má sọ ìrètí nù, nítorí pé Olúwa ti dé láti gbà wá. Ìwọ ọmọ Yorùbá, mo ní kó má re èròkèrò sọ́kọ̀ ara rẹ mọ́. Olúwa ti dé láti gbà wá, nítorí pé ìrìn àjò tá a jọ ń rìn yìí kì í ṣe àwa nìkan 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 là ń rìn. Òkú gan bá wa rin ìrìn àjò yìí. Àwọn ẹ̀mí àìrí gan tó jẹ́ ẹ̀mí gidi ń bá wa rin ìrìn àjò yìí láti gbé wa dé ilẹ̀ lérí wa. Olóyè ọmọ Adéyẹmọ ní kí n máa sọ fún yín wípé ẹ má ṣe iyèméjì mọ́. Ó ní kẹ́ ẹ má ṣe iyèméjì mọ́. Professor Banji Akíntóyè ní kí n máa sọ fún yín wípé ẹ má pòrúurú ọkàn mọ́. Bàbá mi Ìgbòho Òòṣà, wọ́n ní kí n máa sọ fún yín wípé ẹ má ṣiyèméjì mọ́. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n gbé Yorùbá Nation lọ́wọ́ tọkàntọkàn, wọ́n ní ká máa sọ fún yín pé ẹ má ṣe iyèméjì mọ́, nítorí pé Olúwa ti ṣe èyí fún wa. Ẹ fọkànbalẹ̀, gbogbo àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá lọ́lọ́run Elédùmarè máa patán fún wa. Àkànṣe àdúrà tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, 21 days fasting and prayer ni. Bá a ṣe wá fẹ́ ṣe rèé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Bá a ṣe wá fẹ́ ṣe rèé, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. 21 days fasting and prayer la pè é. Ẹ̀yin tẹ́ bá láǹfààní, tẹ́ bá lè gbà dá 12 o'clock, ẹ gbà dì í. Tó bá wá di alẹ́ ní déédéé aago 9, link tẹ́ máa ma fi wọlé sínú ìpàdé àdúrà yẹn, ó ti wà lórí Facebook mi. Orí Facebook Àrólé Bàbá Tẹ́ntẹ́n, ó ti wà ń bẹ̀. Tí ẹ bá lọ sí orí YouTube channel mi, Àrólé Bàbá Tẹ́ntẹ́n TV, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo mọ̀ pé gbogbo yín lẹ ti subscribe sórí YouTube channel mi. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ti subscribe, ẹ lọ bẹ̀, ẹ lọ subscribe. Olólùfẹ́ mi nìyín, èmi ni tiyín, ẹ̀yin ni tèmi. A máa gbé link yẹn lójoojúmọ́, a máa máa share sórí YouTube channel, a máa máa share sí orí Facebook wa, torí pé kì í ṣe gbogbo WhatsApp group ni mo wà tí mo lè share sí gbogbo WhatsApp group débi tí ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ti lè rí. Òun la ṣe máa ń sọ fún yín pé ẹ máa subscribe. Gbogbo àwọn nǹkan tó bá ti tẹ́ bá ti fẹ́ gbọ́ legit and confirm lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo ti sọ fún yín pé ọ̀dọ̀ èmi Àrólé ọmọ bàbá 1010 Olúmọ Ìkọba Lọ́la JP, ọ̀dọ̀ mi ni kẹ́ ẹ máa bọ̀. Mo ti sọ fún yín, tí ẹ bá ti fẹ́ gbọ́ legit lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bó ṣe ń lọ, ibi tá a dé, ọ̀nà tá a gbà, ibi tá a gbé, ọ̀nà tí ibi tá a lọ, ibi tá a ti dé, mo ti sọ fún yín, ọ̀dọ̀ èmi ọmọ yín Àrólé Bàbá Tẹ́ntẹ́n ní kẹ́ ẹ máa bọ̀, àbí kẹ́ ẹ máa lọ sí World Media Organization, ibẹ̀ lẹ ti máa gbọ́ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ lọ subscribe sórí YouTube channel mi, torí àwọn iṣẹ́ kan wà tó yẹ pé tá a bá jù sórí Facebook, wọ́n máa gbé Facebook yẹn wálẹ̀, ṣùgbọ́n lórí YouTube wọn ò ní gbé wálẹ̀. Ẹ lọ ọbẹ̀, ẹ lọ subscribe, Àrólé Bàbá 1010 TV. Now, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, mo rí yín bẹ́ẹ̀ o bàbá, mo rí yín bẹ́ẹ̀ o, mo rí yín bẹ́ẹ̀ o, mo rí yín bẹ́ẹ̀ o. Now, gbogbo ọmọ Yorùbá, ọ̀nà tá a fẹ́ gbàgbà àdúrà yẹn rèé o. Ọ̀nà mẹ́ta ni wọ́n ní ká gbàgbà àdúrà yẹn, ọ̀nà mẹ́ta. Wọ́n ní Kìrìsìtẹ́nì, ẹ máa gba àdúrà yẹn fún ọjọ́ 7. Kìrìsìtẹ́nì o, fún ọjọ́ 7, ọjọ́ 7 náà lè máa gba àdúrà yẹn lẹ́yìn tẹ́ jẹ́ Christian. Ẹ àti bẹ̀rẹ̀ lánàá. Ẹni bá lọ sórí YouTube channel mi, àríta post yẹ síbẹ̀, live program tá a ṣe lánàá, tá a gbé pásítọ̀ wa Ọlá Jésù, a gbé wọn wọlé ní àná tí wọ́n gbàdúrà lórí topic tá a sọ yìí. So ọjọ́ ó kù lẹ́yìn èní báyìí, ó kù ọjọ́ 5 fún àwọn Christian láti pray fún 7 days yẹn. Táwọn Christian bá ti lo 7 days yẹn, tó bá ti lò tán, ó máa kan Muslim. Bí wọ́n ṣe ní ká gba àdúrà yẹn nìyẹn, bí message yẹn ṣe wá nìyẹn, ó máa kan Muslim. So ẹ̀yin tẹ́ jẹ́ Muslim, ẹ̀yin lẹ tún máa bẹ̀ sí máa lọ. Gbogbo wa náà ni o, Christian náà lè wọlé o, ṣùgbọ́n Muslim ló máa bẹ̀rẹ̀ ètò yẹn, Muslim ló máa parí ètò yẹn. 1 hour péré ni, ó lè má tó 1 hour gan gbà míì.
So Muslim ló máa bẹ̀rẹ̀, òun ló máa parí ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Tó bá ti wá pé 7 days, Muslim àtún wọn á parí àdúrà yẹn. Then àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn tún máa gbé, wọ́n tún máa gbé láti 7 yẹn, wọ́n máa gbé 7 again, wọ́n máa lo ọjọ́ 7, àwọn ẹlẹ́sìn àbáláyé. So àwọn tó jẹ́ Christian, Bíbélì ni wọ́n máa lò, torí ntí Bíbélì, ntí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ń lò nìyẹn. Àwọn tí Muslim wá lo Kùránì. Àwọn ẹlẹ́sìn àbáláyé, kò sí nǹkan táwọn bàbá mi ò lè lò. Wọ́n lè lo Ògún, wọ́n lè lo Bàtálá, wọ́n láti fi anything ìwúre àdúrà ní ìlànà ti ìbílẹ̀. Kódà wọ́n lè ṣe fídíò kan gbé àṣẹ síta, wọ́n lè ṣe fídíò kan gbé gbẹ̀tugbẹ̀tu síta, wọ́n lè ṣe fídíò kan gbé ẹni ó lè ṣojú Ògún náà máa gbé sí fún ọjọ́ 7 gbáko. Now, tó bá ti wá ń di alẹ́, tó bá ti wá ń di alẹ́ níbi adédé aago 9 tá a bá ti bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn láàárọ̀ tá a parí ẹ̀, tó bá ti di alẹ́, a máa pàdé ní orí Zoom. Orí Zoom láti máa pàdé. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí YouTube channel, ẹ máa máa wò ó lọ, ẹ máa máa ríra yín lórí YouTube channel wa. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook wa, ẹ máa máa ríra yín lórí Facebook wa. Gbogbo àgbáyé la máa gbé sí. Ìdí tá a fi máa gbé sí gbogbo àgbáyé ni wípé àwọn kan wà tí wọn ò ní Zoom lọ́wọ́, ṣùgbọ́n tí wọ́n bá ń wò wá, gbogbo àdúrà tá à ń ṣe yẹn, wọ́n máa ṣe àmín sí, wọ́n máa ṣe àmín sí. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe sórí YouTube channel, ẹ lọ bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí follow wa lórí page, ẹ follow wa, so that ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní láti lè wọlé, ẹ lè máa wo bí program yẹn ṣe ń lọ, ẹ lè máa wo bó ṣe ń lọ, torí pé ibi tá a dé lọ́jọ́ tòní, iṣẹ́ la gbọ́dọ̀ jọ ṣe. Yíẹ̀ yìí, yíẹ̀ iṣẹ́ ni fún ilẹ̀ Yorùbá láti dúró. Kì í ṣe yíyà eré rárá, kì í ṣe yíyà tá a lè máa sọ pé à ń ṣeré. Ẹnu iṣẹ́ la wà, torí pé ìdìbò ń bọ̀ lójú ọ̀nà, tá a dẹ̀ mọ̀ wípé lágbára Elédùmarè, pẹ̀lú ọlá, pẹ̀lú agbára Olódùmarè, kò ní sí ìdìbò ní ilẹ̀ Yorùbá, kò ní sí ìdìbò Nàìjíríà kankan ní ilẹ̀ Yorùbá mọ́.
Ẹ̀yin ọmọ Yorùbá, àwa ń pè yín, àwa ń rọ̀ yín, a fi Olódùmarè a fi bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ pásítọ̀, tẹ́ ẹ jẹ́ pásítọ̀ káàkiri àgbáyé, àbí yá tẹ́ káàkiri àgbáyé, ẹ jọ̀ọ́, link tá a gbé wọ orí YouTube channel wa, ẹ lọ bẹ̀. Tó bá ti da dédé aago 9 alẹ́ òní, ẹ lọ click lé, ó máa gbé yín lọ sórí Zoom. Eléyìí tá a gbé lọ sórí tẹ bá rí yẹn, ẹ lọ sí orí, ẹ tẹ̀ máa rí náà, ẹ lọ sórí péjì wa tá à ń lò yìí, ẹ máa rí link yẹn. Ẹni Facebook Àrólé Ọmọ Bàbá Tẹ̀ǹtẹ̀ ó máa ìkọba lọ́la JP tẹ́ ẹ mọ̀ mímọ́ ni o.
Bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ click lórí Zoom, ó máa gbé yín wọ Zoom yẹn, ẹ máa rí wa ń bẹ̀, ẹ máa gbọ́ o.
Mo wá rọ gbogbo ẹ̀yin pásítọ̀ wa, mo rọ gbogbo ẹ̀yin pásítọ̀ jákèjádò àgbáláyé, ẹ jọ̀wọ́, ẹ àdúrà yìí ṣe pàtàkì o, torí òjíṣẹ́ Olódùmarè òun ló gbé ètò yìí, ló gbé kalẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, tí ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá Ìmọ́lẹ̀ Ńlá tí a gbé dìde láti jẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ wípé àkànṣe àdúrà pàtàkì, 21 days fasting and prayer, ọjọ́ 7 fún Kìrìsìtẹ́nì, ọjọ́ 7 fún Mùsùlùmí, ọjọ́ 7 fún ẹlẹ́sìn àbáláyé. Mo fi àkókò yìí ń pe gbogbo ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin imam, ẹ̀yin àfáà, mo
Ẹ wá bá wa gba àdúrà yìí, ẹ wá bá wa gba àdúrà yìí fún ọjọ́ 7 tó bá ti kan 7 days sí.
Àtẹ̀wọlé wá. Bẹ́ẹ̀ náà ni a fi àkókò yìí, a fi ń pe gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn àbáláyé, ẹ jọ̀wọ́, gbogbo nǹkan tẹ́ ẹ bá ní tẹ́ fi ń ṣàdúrà, tẹ́ ẹ gbójúlé, tẹ́ ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá ṣe àdúrà, àdúrà máa jẹ́ ní wàrà ṣe sà, ẹ bá wa gbé jáde, ẹ bá wa tọ́jú ẹ o. After ọjọ́ keje ti Mùsùlùmí, ti àdúrà Mùsùlùmí, ẹ̀yin lẹ máa take over, ẹ̀yin la máa fún. Bódà bójé eégún lẹ fi ń gbàdúrà, ẹ gbé eégún jáde, Ẹ fi ṣàdúrà o fún gbogbo àwọn ọ̀tá tó ń ṣe ìfàsẹ́yìn fún Yorùbá Nation láti dúró.
Àti àwọn tó ń gbèrò láti ṣe ibi sí gbogbo àwa tí a gbé Yorùbá Nation lọ́wọ́ ní tòótọ́ tòótọ́, tá a kì í ṣe fake. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, gbogbo tẹ́ ẹ bá ní ni.
Bá wa gbé jáde. Òun sin Ògún ni àfẹ́ mọ̀, òrìṣà ilẹ̀ Yorùbá lògún jẹ́, ẹgbẹ́ Ògún jáde. Abẹ̀yìn ni o, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ní ìfẹ́ Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ kí Yorùbá ọmọ Yorùbá ó kúrò lóko ẹrú, 21 days yìí ó ṣe pàtàkì o. Ẹ̀já jáde. Inú ilé tẹ́ ẹ wà yẹn náà lẹ ti máa ṣe o. Orí Zoom ni. Ẹ̀yin tẹ́ ẹ bá ní, ẹ pe ọmọ kékeré kan ládùúgbò yín, ẹ pe ọmọ yín obìnrin, ẹ pe ọmọ yín ọkùnrin, ẹni mo ní kó kọ́ ọ yín bí wọ́n ṣe ń lo Zoom, wọ́n á kọ́ ọ yín. 21 days péré ni. Ẹ̀yin tí ẹ bá ní Ọbàtálá, ẹ̀yin bàbá.
Láì gbé jáde tí ayé lálá bá ṣe é lò láti fi ṣàdúrà fún gbogbo àwọn ọ̀tá tó ń fa Yorùbá Nation sẹ́yìn, ẹgbẹ́ ayé lálá jáde o. Tí Ṣàngó yín ò bá jìnnà sọ́dọ̀ yín, gbogbo nǹkan tí ẹ fi ń tù ú lójú, gbogbo nǹkan tó fi máa ń bínú, ẹ má tiẹ̀ tù ú lójú, gbogbo nǹkan tó fi máa ń bínú ní kíákíá, ẹ̀yin bá.
Mi oníṣẹ̀ṣe, ẹ bá mi talẹ̀ lórí. Ó ti dójú ẹ̀ báyìí, ó ti dójú ẹ̀ báyìí. Àwọn ọmọ àlè yìí, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ti ṣe láti ìgbà tá a ti ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá pé kó lè tètè dúró, àwọn ọmọ àlè kọ́ dìde, wọ́n bà iṣẹ́ náà jẹ́ ní 2022. Wọ́n tún dìde ní 2023 yìí, wọ́n ní bọ́mbà tó bọ́mbà lọ́fẹ́ fi ṣe. Wọ́n ní àfi lá àfi ká kú sínú oko ẹrú. Ẹ̀yin bàbá mi oníṣẹ̀ṣe, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin ìmáàmù, mo pè yín o, mo pè yín, ẹ dìde, ẹ dìde. Ó ti dójú ẹ̀ báyìí o. Ìyà ń jẹ ọmọ, ìyà ń jẹ ọmọ aládé lójoojúmọ́. Obìnrin fira ẹ̀ ń bẹ Fúlàní kó bá òun sùn nítorí owó. Ọmọ fìyà
Bàbá ń fìyà, bàbá ń fọmọ rẹ̀ ṣòwò nítorí wàhálà orílẹ̀-èdè Yorùbá. Ẹ dìde o, ó ti tó. Gbogbo tẹ́ ẹ bá ní ní kẹ́ ẹ gbé jáde ní 21 day fasting and prayer yìí. Ọjọ́ 7 fún onígbàgbọ́, ọjọ́ 7 fún ní mùsùlùmí, ọjọ́ 7 fún ẹ̀yin bàbá mi àbáláyé. Ẹ dìde o, ẹ dìde. Ìgò yín yẹn dà? Ẹ gbé jáde. Àfọ̀ṣẹ yín yẹn dà, tó jẹ́ pé kì í gbọ́rọ̀ sí, tó jẹ́ pé inú igbó lẹ máa ń gbé sí kó má bàa gbọ́rọ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé wá. Bó ṣe inú igbó náà lẹ ti máa lọ bá níbi tẹ́ ẹ gbé sí, tó jẹ́ pé tó bá fetí kọ́ kẹ́rẹ́ báyìí, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ẹ gbé jáde o, ó ti dójú ẹ̀, ó ti dójú ẹ̀. Gbogbo àwọn ọ̀tá tó ti wọlé Yorùbá, ó ti dójú ẹ̀ o. 21 days yìí la fẹ́ fi, a fẹ́ fi jagun ni. 21 days yìí a fẹ́ fi jagun ni, ogun la fẹ́ fi ja o. Ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o. Wọ́n pọ̀ ọmọ aládé lójoojúmọ́ o, ẹ dìde o. Wọ́n gbẹ̀mí ọmọ aládé lójoojúmọ́, ẹ dìde o. Ọmọ aládé ń sunkún kíkorò lójoojúmọ́, ẹ dìde o. Ọmọ aládé ò rí ilé ayé rẹ̀ jẹ, ẹ dìde o. Gbogbo ọmọ ológo ilẹ̀ Yorùbá ni wọ́n ti pa tán, ẹ dìde o, ẹ dìde o, ó ti tó o. Ẹ dìde o, ẹ dìde o. Wọ́n tún gbé àwọn alátakò dìde, wọ́n tún gbé àwọn ọ̀bàyéjẹ́ dìde. Ẹ dìde o, ẹ dìde o, ó ti tó o, ó ti dójú ẹ̀ báyìí o. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ní ní kẹ́ ẹ gbé jáde. Òòṣàlẹ̀ bàbá mi dà? Ẹ dìde. Òòṣàlẹ̀ ìyá mi, ẹ dìde o. Òòṣàlẹ̀ bàbá mi, ẹ dìde o. Òòṣàlẹ̀ ìyá mi, ẹ dìde o. Torí pé wọn ò fẹ́ kí n lọ́jọ́ ọ̀la, ẹ dìde o. Wọn ò fẹ́ kí àwọn àrọ́mọdọ́mọ mi ó gbádùn ilé ayé wọn, ẹ dìde o. Ẹ dìde ìgbéníjà. Olódùmarè o, ẹ dìde. Olódùmarè wá gbè wá níjà o. Ó ti dójú ẹ̀ báyìí, ó ti dójú ẹ̀ báyìí. Àwọn aráabí fẹ́ pa wá run ni. Àwọn aráabí ti sọ, wọ́n ti sọ Nàìjíríà di ọ̀run àpáàdì. Wọ́n ti sọ Nàìjíríà di ọ̀run àpáàdì fún oníkálukú. Ìyà ń jẹ tẹrú, ó ń jẹ ọmọ. Ọmọ ń sunkún gan, bàbá ò lè nù lójú nítorí pé kò ní ohun tó lè fi nù lójú. Tó bá nù lójú báyà, tó bọ́ bá tún bá pípẹ́ ìṣẹ́jú 2, ọmọ náà tún kégbe oró padà. Olúwa o, ẹ dìde. Wọ́n á di bàbá mú, wọn á gbọ́bẹ sọ́fun ọmọ, wọn á gbá wọn á mú àgbẹ̀ nínú oko, wọn á gé orí ẹ̀ bọ́, wọn á bí apá ẹ̀ méjèèjì sílẹ̀. Ẹ dìde, gbogbo ẹ̀yin òòṣà ilẹ̀ Yorùbá, ẹ dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sin òòṣà nílẹ̀ Yorùbá, ẹ dìde o. Ó ti ta kókó. Èmi ọmọ yín, àrólé bàbá tẹ́ntẹ́n, Olúmọ ìkọ́ Balọ́lá JP, mò ń pè yín o. Ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé wọn rẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé wọn gẹ́gùn o.
Gbogbo àwọn tó ń fa omi ìdẹ̀ra ilẹ̀ Yorùbá sẹ́yìn, tí wọ́n ń fa Yorùbá Nation sẹ́yìn, tí wọ́n ní kò ní lọ, tí wọ́n ní kí Yorùbá Nation ò ní láṣeyọrí nínú ọdún yìí, wọ́n ti bá wa fà á fà á fà ní 2022, wọn ò jẹ́ ó láṣeyọrí. Wọ́n tún sọ pé 2023 yìí pé wọ́n tún fẹ́ ràgàbò pé tó bá ti gbà ní wọ́n tún máa fún. Ó yẹ ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní.
Àwọn láṣẹ láti wákàtí ọ̀wọ̀ yìí, ẹ máa ta wọ́n lẹ́sẹ̀, ẹ máa gbé wọn ṣépè, ẹ máa gbé wọn rẹ́, ẹ máa gbé wọn ṣépè, ẹ máa gbé wọn rẹ́. Gbogbo àwọn tó ń fa Yorùbá Nation sẹ́yìn, gbogbo àwọn tí wọ́n kó jáde láti baṣẹ́ Yorùbá Nation jẹ́, ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí ní dìde, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbé wọn rẹ́, pé kí Ọlọ́run Elédùmarè kó fa okùn ẹ̀mí wọn já, kó já okùn ẹ̀mí wọn, kó má ṣe gbúròó wọn mọ́, kó má ṣe gbúròó wọn mọ́. Gbogbo ìdùnnú wọn kó bẹ̀rẹ̀ sí ní máa dìbànújẹ́. Gbogbo àwọn ọ̀tá tó ń fa Yorùbá Nation sẹ́yìn, tó jẹ́ wípé tó o bá sọ A báyìí Z, wọ́n máa bá ẹ sọ, wọ́n á wá rí ọ̀nà nílẹ̀, wọ́n á tún fẹ́ ti orí rẹ. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí, kí okùn ẹ̀mí wọn bẹ̀ sí ní máa já.
Máa sunkún kíkorò nínú ọdún yìí, kó sunkún ìpayín keke, àtọmọ àtaya wọn kó sunkún ìpayín keke. Gbogbo àwọn tó ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, tí wọ́n ní Yorùbá Nation ò ní ṣe é ṣe ká lè bọ́ lóko ẹrú, kí Ọlọ́run Elédùmarè, gbogbo wàhálà tó máa ju ayé wọn bọ̀, kọ́lọ́run máa gbélé wọn lórí. Gbogbo ìyà tí ọmọ Yorùbá ń jẹ, kí Ọlọ́run máa gbélé wọn lórí. Gbogbo òṣì tó ń ta ọmọ Yorùbá, kí Ọlọ́run máa gbélé wọn lórí tìrantìran. Gbogbo ikú tó ń pa ọmọ Yorùbá lọ́sàn-án lóru, gbogbo ìyà tí ń jẹ ọmọ Yorùbá káàkiri àgbáyé, Ọlọ́run Elédùmarè o, ó yá, bẹ̀rẹ̀ sí ní gbélé àwọn òṣìkà yìí lórí. Gbogbo ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń sọ, jẹ́ kó máa kó bá wọn. Gbogbo ẹni tó rí wọn tó ń dunnú, jẹ́ kó máa rí wọn sá, jẹ́ kó máa rí wọn sá. Olúwa Ẹlẹ́dùmarè o, ó yá, gbé ìṣòro kàn wọ́n lórí, gbé ìṣòro kà wọ́n lórí, torí wọ́n ti bìlí pé àwọn nìkan ló lágbára, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé ìwọ nìkan ṣoṣo, Ọlọ́run mi, ìwọ nìkan ṣoṣo lójú gbogbo ẹ̀dá lọ nílé ayé. Wọ́n ti gbàgbé pé ìwọ ló lómi àti ẹ̀jẹ̀ ara wọn. Ọlọ́run mi, dìde nínú ìbínú, ó yá, dìde nínú ìbínú. Ro ti àwọn ọmọ aládé tó ń jìyà lójoojúmọ́, ro ti baálé ilé tó yẹ pé tó bá jí láàárọ̀ kùtù, ₦500 ò bá lápò. Ro tó àwọn ọmọ ìkókó tí wọ́n gbé sínú odó tí wọ́n ní kó máa gún lọ́ṣẹ. Ọlọ́run mi ò, ro gbogbo àwọn ẹ̀jẹ̀ eléyìí tí wọ́n ta sílẹ̀ ilẹ̀ Yorùbá, eléyìí tó ń kẹ́tọ̀ ọwá lókè ọ̀run, tó fi gbẹ́rù wa yìí dìde, tó fi gbé ọmọ Adéyẹmọ dìde, tó fi gbé gbogbo àwọn ènìyàn tájọ́ ń parí Yorùbá Nation dìde. Ó yá, dìde nínú ìbínú, pa àwọn ènìyàn ìka irun, pa àwọn ènìyàn ìka irun, pa àwọn èèyàn ìka irun. Gbé wa lórí sókè, jẹ́ kẹ́nu wó gbà pẹ́, jẹ́ kẹ́nu wó gba ẹ̀yìn ní ìgbà tí ilẹ̀ Yorùbá bá dé. Ọlọ́run mi, má jọ fi ẹnikẹ́ni wá ṣàwátì. Gbogbo àwọn ọmọ ọkọ tá a jà fún ilẹ̀ Yorùbá kó lè dúró, má jẹ́ kó fi wá ṣàwátì o. Má jẹ́ akúkú òjijì, má jẹ́ akúkú òjijì. Ọlọ́run mi, jẹ́ ká jẹ́ sí ọwọ́ wa o nígbà tí ilẹ̀ Yorùbá dé, jẹ́ ká jẹ́ sí ọwọ́ wa o. Gbogbo àwọn ọmọ ọkọ, jẹ́ ká jẹ́ sí ọwọ́ wa tọmọtọmọ, tayátayá, tẹbí tará o, tọkọtọkọ o. Ọlọ́run mi, wá ṣàánú o, wá gbé wa lórí sókè o, wá ṣàánú fún wa o, gba Yorùbá Nation fún wa, dójú ti àwọn ọ̀tá wa. Bẹ́ẹ̀ ni kò rí. Jésù Kristi Olúwa wa, àmín. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Ẹ bí a ṣe máa ṣe ètò yẹn ni mo ti là á sílẹ̀ fún yín. Ẹ bá wa share program yẹn, ẹ jọ̀wọ́, kí gbogbo ọmọ aládé kí wọ́n lè mọ̀ wípé àkókò ti tó tí a fẹ́ fi orí ilẹ̀ èdè location 419 tá a fẹ́ filẹ̀ ẹ̀ láti gbárùkù ti program wa yìí, ẹ̀ láti pé kí gbogbo wa ó jọ ṣe ní déédéé aago 9 ilẹ̀ Yorùbá lónìí ni. Ẹ jọ̀wọ́, ẹ dìde. Ẹ Zoom link yẹn ó wà ní orí Facebook mi. Tẹ bá ti click lé, ó máa gbé yín. Tẹ bá ti ní Zoom lórí fóònù ni o. Ẹni tí ò bá ní Zoom kò lè wọlé o, ṣùgbọ́n ẹ lè máa wo program yẹn. Ẹ lè rí wò lórí YouTube channel wa, Àrólé Baba 1010 TV. Ẹ lè rí wò lórí page tá à ń lò yìí, ẹ lè rí lò ń bẹ̀. So ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ṣe é bí mo ṣe ní ká ṣe é, kó ba lè rí bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ ká ṣe é bí Olódùmarè ṣe ní ká ṣe é, kó ba lè rí bó ṣe yẹ kó rí o. Àwọn ọ̀tá ti dìde, ẹ jẹ́ káwa náà dìde láti jà. Ẹ má jò rẹ̀ wá, ẹ má jà káwọ́ sókè fún wọn, ẹ má jà surrender fún wọn, torí pé wọ́n fẹ́ ká surrender ni. Ẹ jẹ́ ká sọ fún ọ pé no retreat, no surrender ni. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì.
Ẹ share fún gbogbo platform, WhatsApp group, ẹ share káàkiri orí ìkànnì, ẹ post ẹ sórí Facebook yín. Ẹ ṣé púpọ̀ o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá, ògùn adúláwọ̀. Àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá, ògùn adúláwọ̀. Mo kí gbogbo yín o. Gbogbo ẹ̀yin coordinators wa, gbogbo yín la pè o. Gbogbo ẹ̀yin àfáà wa, a pè yín. Gbogbo ẹ̀yin pásítọ̀ wa, a pè yín. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe wa, a pè yín o. Ẹ wá darapọ̀ mọ́ wa ní orí prógrámù yìí. Ẹ ṣé púpọ̀ o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣeun, ó dàbọ̀.